Wò ó, jẹ́ ń sọ fún ọ, tó o bá fẹ́ pẹ̀lú àwọn tó fẹ́ jẹ oyin inú àpáta, o ò gbọ́dọ̀ wẹnu àáké o. Gbogbo ẹ̀dá tó bá fẹ́ là láyé, gbogbo ẹ̀dá tó bá fẹ́ láṣeyọrí, dandan wọ́n gbọ́dọ̀ la àwọn ìpèníjà kan kọjá. Ìmọ̀ bẹ̀rù, ìmọ̀ ṣojo àti ìmọ̀ fòyà, àwọn nǹkan tó o rí gẹ́gẹ́ bí ìdènà tàbí ìdíwọ́ lójú ọ̀nà ìrìn àjò ìgbésí ayé rẹ lókùnfà ìkùnà rẹ. Ṣé o mọ̀ bẹ́ẹ̀? Nígbà míì tàbí lọ́pọ̀ ìgbà tó bá ti ń kù dẹ̀dẹ̀ kẹ́dàá dé ìkòríta àṣeyọrí rẹ̀, nǹkan máa ń nira fúnrú ẹ̀dá bẹ́ẹ̀. Lóríṣiríṣi ìpèníjà máa ń yọjú, ìrẹ̀wẹ̀sì ọkàn bíi pé kó bojú wẹ̀yìn àbí kó pẹ̀yìndà. Tó bá ti dé ìkòríta tí ìdààmú ti dé bá ọ jùlọ, á dàbí ẹni pé kó padà sẹ́yìn. Ọ̀rẹ́, má padà sẹ́yìn o, ṣe ni kó tẹ̀síwájú o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésẹ̀ ń bẹ láti dé.